Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 16 oṣù kejì ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìgbéga látòkè. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 85 ẹsẹ̀ 7. Ṣùgbọ́n Ọlọ́run lé onídàájọ́, ó sọ ọ̀kan kalẹ̀, ó gbé ẹlòmíràn lékè. Ìwé orin Dáfídì orí 85 ẹsẹ̀ 7. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 85, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 4 dé ẹsẹ̀ 7. Èmi wí fún àwọn agbéraga pé, ẹ má ṣe gbéraga mọ́, àti fún àwọn ènìyàn búburú pé, ẹ má ṣe gbé ìwo yín sókè. Ẹ má ṣe gbé ìwo yín ga, ẹ má ṣe fi ọrùn líle sọ̀rọ̀. Nítorí tí ìgbéga kò ti ìlà oòrùn wá tàbí ní ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni kì í ṣe láti gúúsù wá. Ẹsẹ̀ 7, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n Ọlọ́run lé onídàájọ́, ó sọ ọ̀kan kalẹ̀, ó gbé ẹlòmíràn lékè. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ìgbéga tó dára jùlọ tí ènìyàn lè ní ni èyí tí ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹnikẹ́ni kò lè gba ògo irú rẹ̀. Nínú ìwé Sámúẹ́lì kìíní orí 16 ẹsẹ̀ 1 dé 13, ọ̀dọ́mọkùnrin tí ó ń ṣọ́ àgùntàn ni a fi òróró yàn láti jẹ ọba. Kì í ṣe nítorí ẹnìkan fẹ́ràn rẹ̀ tàbí ṣe agbẹnusọ fún un, ṣùgbọ́n nítorí Ọlọ́run pinnu láti gbé e ga. Mo gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ gbé ẹnìkan tó ń ka èyí lónìí ga, àbí tó ń fetí sí fọ́nrán yìí. Ọlọ́run fẹ́ gbé irú ẹni bẹ́ẹ̀ ga. Ìwọ ni yóò sì jẹ́ ní orúkọ Jésù. Àmín. Nígbà tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní gbé ènìyàn ga, kò sí àní-àní nípa bí yóò ṣe gbé ọ ga tó, nítorí ayérayé ni apá rẹ̀, gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Deuteronomy orí 33 ẹsẹ̀ 27. Ìwé Sámúẹ́lì kìíní orí 7 ẹsẹ̀ 8 sọ pé ó lè mú alágbe láti orí ààtàn wá, yóò sì tún máa gbé e ga títí yóò fi bẹ̀rẹ̀ sí ní jókòó láàrin àwọn ọmọ aládé. Ìyẹn ni ìgbéga tòótọ́. Bàbá mi tálákà gan débi pé àwọn tálákà ń pè é ní tálákà. Ní ọjọ́ tí wọ́n ra agbòòrùn, àjọyọ̀ ńláǹlà wà nínú ilé wa, àfi bí ẹni pé a ṣẹ̀ṣẹ̀ ra ilé tuntun. Tí Ọlọ́run bá lè mú ọmọ tálákà àgbẹ̀ tí ó sì sọ ọ́ di ẹni tí inú àwọn olórí orílẹ̀-èdè yóò máa dùn láti bá pàdé, á jẹ́ pé o kò lè sọ bí Ọlọ́run ṣe lè gbé ọ ga tó. Ó gbé Dáfídì ga láti jíjẹ́ ẹni tó kéré jùlọ nínú ìdílé rẹ̀ títí ó fi di bàbá fún ọba àwọn ọba, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 16. Níwọ̀n ìgbà tí o ti mọ̀ pé kò sí gbèdéke fún ibi tí Ọlọ́run lè mú ọ lọ, ohun tó yẹ kí o béèrè ni, báwo ni mo ṣe lè di ẹni tí yóò yẹ fún ìgbéga àtòkè? Ohun àkọ́kọ́ tí o nílò fún Ọlọ́run láti yàn ọ́ fún ìgbéga ni àánú. Ó sọ nínú ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 15 pé òun yóò ṣàánú fún ẹni tí òun yóò ṣàánú fún. Atóbijù ni, ó máa ń yàn láti gbé ẹnikẹ́ni tó bá wù ú ga. Ṣùgbọ́n irúfẹ́ ẹni tí mo mọ̀ pé Ọlọ́run kò lè fojú parẹ́ ni ẹni tó ní ìròbìnújẹ́ ọkàn àti ìrora àyà, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ 17. Èyí ni ìgbà tí ìfẹ́ inú ẹni di wíwó palẹ̀ tó jẹ́ pé gbogbo ohun tí yóò máa fẹ́ láti ṣe ni láti wu Ọlọ́run nígbà gbogbo. Irú ẹni bẹ́ẹ̀ kì í fẹ́ ṣẹ Ọlọ́run. Tí wọ́n bá wá ṣèṣì ṣẹ̀ ẹ́, wọn yóò banújẹ́, wọn á sì bẹ̀rẹ̀ sí béèrè fún ìdáríjì lójú kan náà. Irú ènìyàn báyìí ni Ọlọ́run ń wá nígbà tí ó nílò ẹnìkan láti jẹ ọba Ísírẹ́lì. Ó sọ ní inú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 13 ẹsẹ̀ 22 pé òun ti rí ẹni tí yóò ṣe gbogbo ìfẹ́ òun. Èyí ni irú ẹni tí Ọlọ́run yóò gbéga. Tí o bá rí bí ẹni tí a ṣàpèjúwe rẹ̀ yìí, á jẹ́ pé o ti di ẹni tó máa gba ìgbéga àtòkè nìyẹn. Kókó inú ẹ̀kọ́ yìí. Ǹjẹ́ o fẹ́ ìgbéga látòkè? Tí o bá fẹ́ ìgbéga látòkè, o gbọ́dọ̀ farajìn pátápátá fún Ọlọ́run kí o fi ara jìn fún àti ṣe ìfẹ́ rẹ̀ ní àti máa mú inú rẹ̀ dùn nígbà gbogbo. Ǹjẹ́ ìwọ ti farajìn pátápátá fún ìfẹ́ Ọlọ́run? Ǹjẹ́ o tilẹ̀ ti ń ṣe gbogbo ìfẹ́ rẹ̀? Tí ìdáhùn rẹ̀ bá jẹ́ bẹ́ẹ̀ ni, á jẹ́ wípé o ti ṣetán láti gba ìgbéga nìyẹn. Mo gbàdúrà wípé Ọlọ́run yóò gbé ọ ga ju ọgbọ́n orí rẹ lọ, ju èrò ọkàn rẹ lọ ní orúkọ Jésù. Àmín. Orin Mò ń fẹ́ ọ nígbà gbogbo. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Númérì orí 22, orí 23 àti orí 24. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ṣe ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.